Ẹ tún kú ilé o, ẹ̀yin olólùfẹ́ wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Ayé apá kejì la gbé wá sójú móhùnmáwòrán yín. Eré tó gbayì, tó gbẹ̀yẹ, tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó lani lọ́yẹ ni. Fún ẹ̀yin tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ ní àǹfààní láti wò wá, ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀. Àǹfààní tí ó wà látara kẹ́ ẹ tẹ àmì subscribe yìí ó pọ̀ gan, nítorí pé ẹ ó jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò máa rí apá kejì eré orí ìtàgé tá a bá gbé jáde. Fún ẹ̀yin tí ẹ ti wo apá kìíní Ayé ṣùgbọ́n tí ẹ ò tí ì ní àǹfààní àti wo apá kejì, a ti gbé apá kejì jáde sí Àpáta TV. Níbẹ̀ ni ó ti rí wò ní ẹ̀kúnrẹ́rẹ́ àti àwòyege. Ojúlówó ni àwa ń tà ní ilé iṣẹ́ wa, bẹ́ẹ̀ ni àwa ò kí ń ta gbàrọgùdù. Àwọn eré tó kọ́ni lọ́gbọ́n, tó lani lọ́yẹ, bẹ́ẹ̀ ni tó pani lẹ́rìn-ín, tó múnú ara ilé dùn la máa ń mú wá sójú móhùnmáwòrán yín láti lè máa rí wa wò ní ọlọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí pẹ̀lú àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́ ẹ̀, nítorí kí ó lè máa fún yín ní notification tí a bá ti gbé eré orí ìtàgé tuntun jáde àbí tí a bá gbé apá kejì eré míì jáde. Ẹ̀yin olólùfẹ́ wa, èyí tí ẹ ti wo Ayé apá kìíní àbí tí ẹ ti wo apá kejì, ẹ jẹ́ ká mọ̀ ní under comment section, ká mọ̀ actor tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ àbí èyí tí ó kópa tí ó wù yín lórí jùlọ, àbí ẹ tiẹ̀ ní ẹ̀hónú tí ẹ fẹ́ fi hàn. Ẹ jẹ́ ká mọ̀ ní under comment section, nítorí pé ìdùnnú ara ilé bẹ́ẹ̀ náà ni ìdùnnú wa. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa wò ó bá a ṣe ń ṣe lọ́lọ́kan òjọ̀kan. Àtìlẹ́yìn yín ló mórí wa wú, bẹ́ẹ̀ náà ni òun ló mú iṣẹ́ apá wa yá lójoojúmọ́. Ẹ ṣé tí ẹ wà pẹ̀lú wa. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn òṣèré orí ìtàgé yìí dán gudugudu méje wò nínú apá kejì yìí, bẹ́ẹ̀ ni àwọn oríṣiríṣi ohun tó panilẹ́rìn tí ó yanilẹ́nu ló ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ ká rí ogun àkóbá. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá. Igbá ilé wa yóò máa lé, bẹ́ẹ̀ ni àwo ilé wa náà yóò máa lé. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé pé igbá àti àwo nìkan kọ́ la fẹ́ kó máa lé. Kọ́lọ́run mi ọba mi Èdùmàrè kó máa rọ̀ wá lọ́kàn, kó sì máa fún wa ní àlàáfíà àti ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀. Àwa la ò lè máa ṣe, bẹ́ẹ̀ ni ẹ ò lè máa bá wa wò ó. Ìbànújẹ́ àti ohun kíkorò kò ní jẹ́ ìpín tiwa níbi èyí tí ọdún kù sí yìí. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin ni a ò máa bá ọ, bẹ́ẹ̀ ni àwa ni a ò lè máa wá. Ẹ ṣé pẹ̀lú àtìlẹ́yìn àti ohun ribiribi tí ẹ̀ ń kópa nípa àtìlẹ́yìn fún wa. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé àti tẹ àmì subscribe tó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ share, kí ẹ sì tẹ like tó wà níbẹ̀. Ẹ ṣé, ẹ kú ìfẹ́.